Ń polówó fún yín ni o. Bóyá ẹ fẹ́ ṣèdí àbí ẹ fẹ́ ṣe ọmú, àwa máa ń ṣe lówó tí òògùn pa. Ẹ wò, kò gún pa pẹ́. Sẹ́rí bẹ́ẹ̀ bá ṣèdí ní ibi nísìn, bẹ́ẹ̀ bá ṣèdí lọ́dọ̀ wa, ẹ lè san bíi 1,000. Bẹ́ẹ̀ bá fẹ́ sọmú náà, ẹ lè san bíi 1,000. Tẹ́ bá ti wá ṣe méjèèjì, tí ó bá wá ṣiṣẹ́, ẹ tún wá san 2,000 mi, torí pé ẹ mọ̀ pé ara ju ara lọ. Ara ẹlòmíì wà, ìmọ̀ tètè sáàpù, ara ẹlòmíì sì wà, ìmọ̀ tètè kì í tètè sáàpù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wá san, ẹ tún ríṣẹ́ rẹ̀, ẹ tún wá san 2,000 mi. Ẹlòmíì náà wà, tó bá ti san ẹlẹ́ẹ̀kẹta lẹ́gbẹ̀rún 2 mi lẹ́lẹ́ẹ̀kẹta, tí ó bá tún ti wá rí àmì rẹ̀, tí ó rí àmì kankan lára, tí ó sì yàtọ̀, yóò wá tún san 5,000. Tó bá wá san 5,000, á wá mú lọ sí ọ̀dọ̀ akọ̀wé àgbà. Àwọn akọ̀wé àgbà wọ́n wá bá ṣe, àwọn náà wá ṣe kò kárí gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ ń bá dọ̀dọ̀ akọ̀wé àgbà tí kò bá ṣe, tí ò bá ṣe, á jẹ́ pé wọ́n ń tẹ̀lé wá láti lẹ́nu. Gbogbo owó tí wọ́n wá san kò pọ̀ náà, kì í ṣowó tó pọ̀. Bóyá wọ́n bá ti san pele àkọ́kọ́ tí ò ṣiṣẹ́, tán sá ń san lọ, tán sá ń san lọ, tán bá ti dé ọ̀dọ̀ akọ̀wé àgbà, wọ́n san 5,000. Tán bá wá rí àmì rẹ̀ tí gbogbo ẹ ṣe, tán mú wọn gúnrégé, tídìí wọn gúnrégé, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ san owó mi. Owó mi tí wọ́n wá san yóò wá jẹ́ lẹ́yìn owó tán bá san, tán bá ti san 5,000, owó mi tán wá san, gbogbo wá jẹ́ 20,000 tí wọ́n tún san lé, ìyẹn 20,000. Tán bá ti wá san 20,000, tí gbogbo ẹ̀ bá ti wá dúró dáadáa, á wá fún wọn ní ìwé ẹ̀rí pé mo yege. Tán bá ti wá gba ìwé ẹ̀rí pé mo yege tán, wọ́n lè mọ lọlé wọn báyìí. Ọmú wọn ò ti dúró dáa, ìdí wọn náà sì ti dúró dáa, gbogbo ó ti dúró dáa. Á wà dìmọ̀ wọn, á wà ya fọ́tò wọn, á wà fi sórí WhatsApp àti Instagram. Tán bá ti wá gbé sórí Instagram, á wà mọ́ tún, á tún fi wọ́n polówó, wọ́n wá di celebrity, wọ́n wá di star, wọ́n gbogbo ìlú wọ́n mọ̀ wọ́n pé ilé iṣẹ́ wa ló ṣe fún wọn, wọ́n wà fine.